Is the commencement of the second stanza of the Imole Medical Outreach. We have decided to start from Ilesha General Hospital today, the 16th day of August, and all our people across the length and breadth of Ijesha land, they are here to waiting to be attended to by our medical personnel, consultants, surgeons, doctors, nurses, all the professionals across the medical field, waiting to be attended to by that special program, specially made by the governor of Osun State in person of Senator Ademola Jackson Nurudeen Adeleke. Health is an important pillar in his administration, and we did one earlier this year. This is the second one, and we are doing another one before the end of the year. This is the commencement date. We have 2 days built for the Ijesha land for this exercise. Next week, we'll be moving in Osun Central Senatorial District. And then the week after that, we move to Osun West, where length and breadth of the three senatorial areas in Osun. And we hope to complete the exercise in Osogbo on the 28th of August, of September. So we urge all our people with health challenges, all the good people of Osun with health challenges, to come to our centers in those two days spread over 6 weeks, and they will be attended to free of charge. Free of charge. Any medical ailment, both in your body or even including your eyes, the Osun State government, under the leadership of Senator Ademola Adeleke, has decided to take care, to alleviate, because part of the alleviation program, there's a lot of poverty. Needless to say, Nigeria is going through hell economically. And we know that so many of our people will not be able to afford medical treatment in our hospitals. So the government decided that the health personnel in the state will be utilized to address the health challenges of our people. Hence, we are starting today in Ilesha.
Thank you, sir. Sir, earlier I was following you while you move around those places, and so far, what has been your assessment about people? Because I could see mammoth crowd, massive crowd, and I was saying, wow, if you can have this kind of crowd today during the first day, the flag off ceremony of this health project, like you said, how would other day be and other centers? What would be your advice to the people, especially to those people who want to be beneficiary of this kind of sector of the government?
I'm happy you saw what I saw, in the sense that mammoth crowd, people yearning, people craving for, people appealing to government to, first of all, to say thank you and that we are ready. So what I will just say that let our people be patient. Let our people be orderly. The Governor Ademola Adeleke government has decided that our health challenges of our people will be addressed. Hence, the second Imole Medical Outreach date. And honestly, I know in my heart of hearts that this will go a long way in helping our people. Governor Ademola Adeleke himself will be here shortly. He has told us in the health sector that the health of our people is uppermost and paramount.
To his administration. As the saying goes, it's only a healthy place that can be a wealthy place. And with all the economic woes around us, this government has decided that on the health sector will go the full hog to help our people. Hence, we are prepared. And just so our people should please be orderly and be patient and listen to the consultants who are and instructions, so that we'll be able to take care of as many people as possible.
Instruction. Ẹ jọ̀ọ́ sir, ẹ bá wa wo Yorùbá torí àwọn èèyàn wa nílé. Kí là ń ṣe níbí lónìí gan? Kí ló ń ṣẹlẹ̀? Ẹ bá wa jẹ́ káwọn èèyàn mọ̀.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè fún ọjọ́ èní, ọba lánàá, ọba lẹ́ni, ọba títí láéláé. Ìjọba gómìnà Adémọ́lá Adélékè náà sọ pé ìwòsàn ó jẹ́ àwọn lógún, pé ìwòsàn àwọn èèyàn wa, ìlera àwọn èèyàn wa ó ṣe pàtàkì.
Lógún.
Ni wọ́n á sọ fún àwa tá a wà ní health sector wípé àwọn fẹ́ kí àwọn èèyàn wa ní ìpínlẹ̀ Ọ̀ṣun ká tọ́jú wọn, pàlàáfíà wọn ṣe pàtàkì. Nítorí náà ní ọjọ́ èní làwa ń bẹ̀rẹ̀ ipa kejì, the second Ìmọ́lẹ̀ medical outreach. Èní 20 oṣù kẹjọ 2023 la fẹ́ bẹ̀rẹ̀ ipa kejì. Àtúnṣe máa ṣe kan sí o kọ́dún yìí tó parí o. Lẹ́ni Iléṣà General Hospital láti kọ́kọ́ máa bẹ̀rẹ̀. Center méjì méjì ló wà ní ìkọ̀gùn three senatorial districts wa. Iléṣà àti Ilé Ifẹ̀ láti máa ṣe ti Ọ̀ṣun East Senatorial District. Ẹdẹ àti Ìwó láti máa ṣe ti Ọ̀ṣun West Senatorial District. Àádẹ́ ṣe Ìlá àti Òṣogbo fún ti West Senatorial District, Central Senatorial District. Òṣogbo láti máa parí ẹ̀. Ó dẹ̀ di ogúnjọ́ ọjọ́ oṣù kẹjọ yẹn, oṣù tó ń bọ̀, lórí ọ̀sẹ̀ 6 la fi máa ṣe ọjọ́ méjì. Gbogbo àwọn èèyàn wa tán
Ìpèníjà.
bá ní ìṣòro kankan lórí.
The champions stand up.
This is OSBC Radio and Television, Osogbo, and we want to.
Ẹ ké ìmọ́lẹ̀.
You're welcome to OSBC TV and radio 104.5 FM, Living Spring FM, and TV from all the channels that you are picking our signals from, 113 Star Times and 502 Free TV. We welcome you to the second phase of Imole Medical Outreach. We will recall that the first phase came up between February and April this very year. And the outreach moved round the 9 federal constituencies, including Ejigbo, making it 10 locations then. And you remember that about 22,000 people were taken care of in the area of general surgery, eye surgery, medical care that included diabetics, hypertension, malaria, cough, and other medical issues. Eyeglasses were also given to several people then. It was after that exercise that Mr. Governor said it will continue because the program was quite impactful and in continuation to alleviate the suffering of the people who can't afford medical care. It's like a palliative, just like the governor said. And the second phase kicks off today, August 16th, 2023, at Ilesha. This outreach will visit 6 centers, namely Ilesha, where we are today, Ila, Ile-Ife, Ede, Iwo, and Osogbo. And the team will spend 2 days in each center. We are made to understand that 90% of the personnel came from Uni Osun Teaching Hospital and the remaining 10% from Hospitals Management Board, Osun State. We have close to 50 specialist doctors at every location, as well as nurses, pharmacists, lab scientists, and medical workers. Today, we welcome you to Ilesha General Hospital, where we are having the Imole Surgical Outreach, the second phase. This program was led by the CMD and the chairman, the Imole Medical Outreach here, Professor Peter.
Tí wọ́n ti ń ṣe, tí à ń ti ń ṣe ètò ìlera ìmọ́lẹ̀. Èyí ni ẹlẹ́ẹ̀kejì, ṣùgbọ́n kó tó di pé a lọ sí ìtura, ìtura ni a fi bẹ̀rẹ̀ ní èní, kọ́lọ́n jẹ́ ká fi ìtura náà parí. Òjò ń rọ̀ ní ìlú Iléṣà, a wà ní ilé ìwòsàn àpapọ̀ ti ìjọba tó wà ní ìlú Iléṣà ti ìpínlẹ̀ Ọ̀ṣun. Tí a bá ń wò, gómìnà wọ́n gbé ìmọ́lẹ̀, ètò ìmọ́lẹ̀ ètò ìlera tá à ń pè ní ìmọ́lẹ̀ medical outreach, èyí tí gómìnà wa Sẹ́nẹ́tọ̀ Adémọ́lá Adélékè tí wọ́n bẹ̀rẹ̀ ní èyí tí ó tó bí oṣù kẹẹ̀ẹ́dọ́gbọ̀n. Adémọ́lá Adélékè tí wọ́n ṣe gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun bẹ̀rẹ̀ abala ìkíní ètò ìlera ọ̀fẹ́ yìí, ìmọ́lẹ̀ medical outreach, ní ọjọ́ 14 oṣù kejì títí di oṣù kẹrin ọdún yìí, káàkiri ibùjókòó mẹ́sàn-án tó wà káàkiri ibùdó ìdìbò ẹkùn ìdìbò aṣojúṣòfin ìjọba àpapọ̀ tí ó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n fi Èjìgbò, wọ́n fi kún mẹ́sàn-án ni, ṣùgbọ́n Èjìgbò yẹn ló jẹ́ kó pé 10 nígbà náà. Sínẹ́tọ̀ Adémọ́lá Adélékè wọ́n tún ní pé ní agbára Ọlọ́run ọba ẹlẹ́ẹ̀kejì tó ń bọ̀, àwọn ò tún gbé káàkiri ìpínlẹ̀ ìbójókòó ìjọba ètò ìdìbò àpapọ̀ aṣòfin àgbà mẹ́fà. Jọ́ méjì jọ́ méjì ni a sì fẹ́ lò ní ìlú kọ̀ọ̀kan. Èyí tí ó bẹ̀rẹ̀ láti ìlú Iléṣà ní èní, ní agbára Ọlọ́run nígbà tá a bá parí ti Iléṣà lónìí àtọ̀la, a lọ sílùú Ìlá, a lọ sí Ilé Ifẹ̀, a lọ sílùú Ẹdẹ, a lọ sí ìlú Ìwó, a wá tún padà sí ìlú Òṣogbo.
Pé a máa tẹ̀síwájú láti lọ gbọ́ ọ̀rọ̀ ìkíni káàbọ̀. Ó ṣe pàtàkì ká àwọn ikọ̀ àbí kí n pè wọ́n ní ìgbìmọ̀ ní àwọn kọmitì.
Ní gbogbo bí bá sàn ṣe ń jẹ́, a ó jẹ́ ká gbọ́. Gómìnà ti wà níkàlẹ̀, Wọ́n ti kí wa, àwọn èèyàn fi àwọn àlejò hàn lọ́wọ́.
tí wọ́n ṣe àgbékalẹ̀ ètò yìí. Phase two la wà yìí, phase one ló ṣojú gbogbo wa tó yóò ní dúró lọ́lá Ọlọ́run.
A kí ọ̀gá wa, alága ìgbìmọ̀ iléeṣẹ́ OSBC,
Ó jẹ́ ká yé mọ̀ pé Ìwó la ti ṣe àtẹ́wọ́.
Ẹ òun náà ibẹ̀ náà ni mò ń bọ̀, ó ní mo ṣe wá kọjú síbí pé lọ́lá Ọlọ́run tó ní wá tó dá wa sí ìpínlẹ̀ Ọ̀ṣun àti lọ́lá gómìnà wa, ẹ sọ pé ìmọ̀ọ́lẹ̀ eléyìí ò ní jẹ́ last space tó rà tún máa lọ bòmíì bẹ́ẹ̀ ti ṣe ń gbọ́ Ìwó láti lọ níjó ní ilẹ̀ Ìjẹ̀ṣà la wà lónìí.
Honourable Mayowa Emmanuel Olóṣó, tí àpèjẹ wọn jẹ́ Singapore. A kí ọ̀gbẹ́ni Abdulrasheed Fọlárànmí, ọ̀gá àgbà àti akọ̀wé àgbà fún iléeṣẹ́ OSBC lókè balẹ̀ ní ìlú Òṣogbo. A kí gbogbo àwọn dìrẹ́kítọ̀ wa tí wọ́n jẹ́ mójútó àwọn ẹ̀ka kọ̀ọ̀kan.
A jẹ́ pé ó kan Iléṣà nìyẹn, ó máa kàn wọ́n ní ìlà nígbà míì.
Ó bẹ̀rẹ̀ láti orí arábìnrin Tóyìn Owójayé, àwọn ní wọ́n darí wa wá síbí.
Kó tó di ká máa lọ sórí ìta. Ó ti yé, ẹ má bínú, àrífín ìdí iṣẹ́ wa ni tó bá ti ń ṣiṣẹ́ pẹ̀lú ọ̀gá rẹ̀ ó ti máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
A kí Lásùn Oyèbáyọ̀ tí wọ́n wà ní móhùnmáwòrán.
Kó tó di ká máa lọ síbi ọ̀rọ̀ ìkíni káàbọ̀, that's the welcome address.
A kí Dúpẹ́ Akínyẹmí, àwọn ní wọ́n wà níbi tí rédíò wa. A kí gbogbo àwọn tájọ mọ̀ ṣètò títí àwọn èèyàn wa wà níkàlẹ̀, ṣùgbọ́n àlè tí mọ̀ dá wọn, àlè tí mọ̀ kí wọ́n báyìí.
Ẹ jẹ́ kí ìgbìmọ̀ tí wọ́n ṣe àkójọpọ̀ ètò yìí tó jẹ́ pé àwọn ni wọ́n wà bí àwọn ẹlẹ́wìrì tí ń finá.
Ẹ jẹ́ ká padà sórí ìjókòó wa.
Thank you very much, Desoye.
Alága ìgbìmọ̀ yìí, àwọn náà ní CMD wa, Professor Peter Babatunde Láìtàn ẹ̀bá
Let's go back to the studios where they will be bringing to us what is happening here at Ilesha.
Ẹ wọ́n fún ọ látẹ̀wọ́ o.
Happy listening. Thank you.
Nínú ìgbìmọ̀ yẹn, àwọn èèyàn pọ̀. Ẹ̀ máa gbìyànjú, màá wá kí wọn ní gbólóhùn kan nítorí àkókò wa, torí pé a fẹ́ dá gómìnà dúró.
Nǹkan kí wọ́n papọ̀ náà. Kó tó lọ bẹ̀ Ọ̀nẹ́bù Ìbùkún Fádípẹ̀ wọ́n wà níhìn.
Wọ́n wà ní ẹ má bínú.
Alága ìgbọ̀n tí ń mójútó ètò ẹ̀kọ́ kárí ayé wọ́n jókòó sí tòsí níhìn.
Ẹ ṣeun. Wa Professor Ọláìtàn, a kí gbogbo ìgbìmọ̀ yìí torí pé kò ń ṣiṣẹ́ kékeré ni wọ́n ṣe láti lè ṣe àgbékalẹ̀ ètò yìí. Ẹ̀rí pa Adébíní ìsìn gbogbo wa wọlé àjókòó àfikàlẹ̀ sí dáadáa bí àbí ò dáa. Ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn lẹ́ẹ̀kan sí.
Wo àwọn bàbá wa ní bẹ́ẹ̀ wo bàbá wa ògbóni ti ìpínlẹ̀ Ìjẹ̀ṣà.
Wọ́n wà ń bí.
Ẹ bá ń fún ọ ní àtúwọ́ ṣe kábíyèsí o.
Kábíyèsí o.
Ọba Oyèbádé Oyèlẹ́yẹ. Bẹ́ẹ̀ náà tó jókòó tì wọ́n, bàbá wa ní Àgbàjòyè Adébọ́lá Ọ̀rọ̀lùgbàgbé. Àwọn ní ọ̀dọ́lé ọwá tilẹ̀ Ìjẹ̀ṣà. Bàbá rẹ̀ àgbèsà. Ìjẹ̀ṣà ló débi ọmọ Ọbọ̀kún. Ìpẹ̀lẹ́ gbogbo Ìjẹ̀ṣà.
Ẹ jẹ́ ká kí àwọn ìyá wa kan táwọn náà wà ń bí torí pé tá a bá ń sọ̀rọ̀ ọmọ tó dúró re ìyá ẹ̀ ṣe kókó. Chief Mrs. Olúrẹ̀mí Àjàyí, Yèyé Lẹ́jọ̀ká of Ìjẹ̀ṣà land, màmá akíyí ẹ káàbọ̀. Bákan náà Chief Mrs. Elizabeth Ìjàbáyọ̀dé, Yèyé Lóró of Ìjẹ̀ṣà land, ẹ ṣé ẹ káàbọ̀. Àwọn tó kọ̀ wọ́n rìn pẹ̀lú wọn gbogbo yín náà la kí. High Chief Ṣeun Balógun, ẹ ṣé akí ẹ̀yin náà ẹ káàbọ̀ sórí ètò. À ń fi gbogbo eléyìí a fi ń palẹ̀ mọ́ ní bá a ṣe ń kí wọn. Òun náà ni mo rí ẹnìkan lọ́ọ̀kan máa kí wọn torí pé ẹnì kíkí làwọn náà, Ṣàngó of Africa, ọmọọba Ayọ̀dèjì, ẹ káàbọ̀ akẹ́yìn náà ẹ kú ọjọ́ ọ̀tẹ̀tẹ̀ mẹ́ta lọ.
Ẹ kú ìjọ mẹ́ta o. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Sẹ́ńtà Adémọ́lá Adélékè, gbogbo ohun tá à ń ṣe ń bí Rave FM, wọ́n jẹ́ kí gbogbo ọmọ ayé máa gbọ́ bá ti ń ṣe yìí.
Wọ́n gbé live. Western Spring Television, àwọn náà ń gbé live.
Bákan náà, OSBC rédíò àti tẹlifíṣàn bá a ṣe ń ṣe níyì ni wọ́n ń gbọ́ tí wọ́n tún ń wò. Ẹ bá fún ọ ní àtẹ́wọ́ dáadáa o. Ká tètè lọ síbi ọ̀rọ̀ ìkíni káàbọ̀.
Ó ṣe kókó.
Gómìnà níbi rè. Ẹni tó kí wa káàbọ̀ ní alága ìgbìmọ̀ tó ṣe ètò yìí. Ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ṣẹ́ ṣègùn Uni Ọ̀ṣun, Yunifásitì ìpínlẹ̀ Ọ̀ṣun, ọ̀jọ̀gbọ́n Peter Babatunde Ọláìtàn, wọ́n bọ̀ wá kí wa káàbọ̀.
Ẹ bá a pàtẹ́wọ́ fún wọn o.
Ìkirè nílé ẹwú, àwọn ọlọ́mọ ẹwú filé ọmí fọ̀nà ẹwú ọ̀fà Àbújá lẹ́ẹ̀kìrẹ́. Peter àbí lónìí kẹ́wù ilé ọ̀fà Àbújá lẹ́ẹ̀kìrẹ́ ẹwú kò ní.
Your Excellency, sir, our able Governor, Senator Nurudeen Ademola Jackson Adeleke, the Deputy Governor, Prince Kola Adewusi, our Commissioner for Health, Barrister Jola Akintola, Kabiyesi Gabriel Adekunle Aromolaran II, being represented here, SA Public Chairman of the Board of the Teaching Hospital, Barrister Owolade Niyi, Chairman of the Board of Hospital Management Board, Dr. Akinroye, Chairman Superb, Honorable Ibukun, Chairman of the Party of the People Democratic Party, Honorable Sunday Bisi, the PS of Health, Minister of Health, and PS. I want to also use this medium to welcome to this place the longest serving Chief Medical Director of our teaching hospital, Professor Fadiora. Your Excellency, it gives me a great joy to officially flag off today You will recall, Excellency, that the first phase of Imole outreach was held between February and 2023. I want to welcome you to the of today. Thought towards the people of Osun State has brought the idea of bringing health care to the people of Osun State. And this was why you directed us about 3-4 months ago to reach out to the people using the healthcare professionals in the state. We did this between February and April, and about 22,000 people, citizens of Osun, were treated during this period. And you have also directed us that the second phase of Imole outreach should continue. And that's why our plan is to reach out to people in two of centers of every senatorial district in Osun State. So we are starting from here. From here, we are going to be moving to Ila. And from Ila, we're going to be moving to Ile-Ife. And we move to Ede, Iwo, as well as Osogbo, where we'll round up. Our treatment focus on four main areas of healthcare. First is the swellings all over the body, general surgery specifically. Apart from this, we also are going to be treating patients who need surgery for their eye care, pterygium, and cataract. We're also treating people who have medical cases, hypertension, diabetes, tuberculosis, cough, malaria, and other ailments that the people may present with. So we have these four groups of people. And I want to tell Your Excellency that today we have treated quite a number of these people already. And tomorrow we'll still continue. And as we are here today, over 2,000 people are already registered to be treated. Your Excellency may wish to see some of the people as we go on in this program. I want to thank you for the opportunity you have given the members of this, the citizens of the state. And I want to appreciate your thought, your heart of giving back to the people. And I know that Osun State people will continue to appreciate you from forever. Once again, Mr. Governor, I welcome you, and I welcome all the distinguished guests who are here today. Thank you, sir.
Thank you so much. Let's appreciate. That was Professor Peter Babatunde Olaitan, the CMD.
Ẹ má bínú pé mo sáré gbà lọ́wọ́ yín lẹ́ẹ̀kan. Eyín ò ṣiṣẹ́ dáadáa nígbà tí wọ́n ń sọ̀rọ̀. Ẹ bá pàtẹ́wọ́ fún wa dáadáa.
Kò ní dáa kóhùn máa ha.
Ká tẹ̀síwájú. Alága ìgbìmọ̀ tí mójútó ilé ẹ̀kọ́ṣẹ́ ṣègùn Yunifásitì ìpínlẹ̀ Ọ̀ṣun. Àwọn ni wọ́n bá wa sọ̀rọ̀ ní ìsìn. Honourable Níyì Owóládé. Ẹ bá pàtẹ́wọ́ fún wọn. A ní dúró kí ni nífẹ̀ẹ́ ọ ní abẹ́rẹ́ kí ni nífẹ̀ẹ́ ọ. Ẹ pàtẹ́wọ́ dáadáa o.
Your Excellency, the Executive Governor of Osun State, in person of Senator Ademola Jackson Nurudeen Adeleke. Your Excellency, the Deputy Governor of Osun State, I want to stand on the existing protocols established by the CMD. So I would say all other protocols observed and courtesies extended. Distinguished ladies and gentlemen, today is a historic day. We are blessed in Osun, and thank God for your life, Your Excellency. This is the first governor, the sixth governor of Osun State, since Osun was created in 1991. A robust health service delivery. This is the second stanza. We have third stanza surgery in November. Never happened before in Osun State. We all know that health is wealth. We know that the economy right now in Nigeria is one of the worst in our time since Nigeria was created. What other palliative package could be better than this? There are so many of our people who are suffering. The last time we emphasized that we'll have 18,000, 22,500 turned up. We're envisaging about this time, and I know it will be more than that. But as we told some of our people, they are all there.
That if you miss this time around, we're still coming back in November. Health, which we all know, is so crucial. It's between whether you live or you die. In fact, part of when we talk of the welfare, people talk of the welfare of the people. And it's very important. And I must put it on record also that we have dedicated medical service. We have surgeons and doctors and nurses and all other professionals in the health sector. We appreciate what you are doing because it could only have been from the Almighty God. Ìrètí òkè ló wà, which the governor showed the last time with the health hazard allowance and all other things.
Alábọ́dé, ẹ pàtẹ́wọ́ fún wọn dáadáa. Mo ti ń wojú wọn látẹ̀kan pé à bàbá tó jókòó yìí. Láti ara kọmíṣánná fún ètò ìlera lákì gbogbo àwọn kọmíṣánná tí wọ́n wá sí yìí lónìí. Gómìnà níbi eré ni ẹ má bínú. Láti ara olùdámọ̀ràn pàtàkì lórí ètò ìlera aráàlú nípínlẹ̀ Ọ̀ṣun, a kí gbogbo àwọn olùdámọ̀ràn pàtàkì tí wọ́n wà níhìn. Ẹ fún wọn ní àtẹ́wọ́ lẹ́ẹ̀kan sí i. Ká tètè lọ síbi tó kàn. Kọmíṣánná fún ètò ìlera la pè báyìí, Ọ̀nàrẹ́bù Jọlá Akíntọ́lá. Ọmọ agbọ́dọ̀ pọ̀rọ̀ nímòye, ọmọ kúkú ndùkú gẹ̀rúgẹ̀rú, ọ̀pọ̀ oògùn rúmọ́gàlè. Gómìnà Ìjẹ̀ṣà bẹ níbẹ̀ lọ́pọ̀ ògbẹ́ bá ti lékè kò ní jẹ́ kí ewé ó jẹ. Ara ètò ìlera náà ni ewé tá a wí o.
Your Excellency, the Executive Governor of Osun State, Senator Ademola Jackson Nurudeen Adeleke. Your Excellency, the Deputy Governor of Osun State, my leader, the party chairman, PDP chairman in Osun State, all other protocol duly extended. It gives me joy and sense this epic occasion, which is the flag off of the second round of Imole Medical and Surgical Outreach. It is very significant because this is the first one after my appointment and the Honorable Commissioner, as the Honorable Commissioner for Health by His Excellency Senator Ademola Jackson Nurudeen Adeleke, the People's Governor. Health is one of the 5-point agenda of this administration. In walking the talk, His Excellency demonstrated this in his first 100 days in office by the inaugural round of this outreach, where 18,000 beneficiaries were projected, but over 22,000 people benefited. His Excellency, Mr. Governor, also sank 332 votes in all the 332 political wards in Osun State. This was to prevent the spread of waterborne diseases. On the 38th of March 2023, he celebrated the HIV AIDS Surge launch. This was witnessed by no other person than the United States Consul General and the team for the National Center for Disease Control and Prevention of the USA. The surge launch has moved the percentage coverage of people living with HIV/AIDS to be on treatment from 49% to 80%. The target of 95%, which is the aim, will be achieved and even surpassed by God's grace. In the management of tuberculosis, His Excellency has approved the purchase of 2 GeneXpert machines for the diagnosis of the disease to complement the ones on ground. This will make easier the diagnosis and treatment of the disease. Mr. Governor, through the help of the development partners, just concluded the mass distribution of insecticide treated nets where about 3.6 million nets were distributed to various households in fight against mosquitoes.
That cause malaria, which is the commonest disease in Nigeria, of which Osun State cannot be isolated. This medical and surgical outreach is slated for the three senatorial districts of Osun State, with two state hospitals per senatorial zone, that is, in Osun East Senatorial District, Ilesa and Ile-Ife, Osun West, Iwo and Ede, and Osun Central, Ila Orangun and Osogbo. I urge all the beneficiaries who are registered to conduct themselves peacefully and be orderly, as no one will be left unattended to. To our hardworking healthcare professionals, you are all appreciated, and your welfare will continue to be the priority of the government, as we know our governor to be a welfareist. I thank you all, and God bless you all.
Ẹ ṣeun, kọmíṣánná. Mo wá pé DG, Permanent Secretary OSBC, Alhaji Fọláràmí, pé wọ́n wà ní. Ẹ bá ń fún ọ ní àtẹ́wọ́ dáadáa. Ẹ ń lọ báyìí. N tá a bá wá gan-an ló kàn báyìí. Gómìnà, òkúta páàlà mọ́ṣẹ̀jẹ̀. Ó di afọwọ́ ọmọ abí márùn jèrè àràrùn. Wọn ò ní kú lójú ọwọ́, ọmọ ẹsẹ̀ wọn ò ní kú lójú ẹsẹ̀. Gómìnà ń wíre. Gómìnà ní ká má kú ká má ṣe. Òun ló fa ètò ìlera, iṣẹ́ abẹ ọ̀fẹ́ àtàwọn míì tí gómìnà Adémọ́lá Adélékè tí wọ́n gbé kalẹ̀ yìí. Ẹ̀yin náà ò ní ṣàìsàn. Bá roko, ẹ bá wo kíní ìwò ẹ̀ dákun. Bágbẹ̀ bá roko kò ṣàgbàgbé ewé kan, ikú ó máa gbàgbé yín o. Àrùn náà wọ́n máa gbàgbé yín. Bó bá sì ń gbàgbé yín, gbogbo àwa èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun ta yóò máa gbàgbé. Sẹ́nità Adémọ́lá Jackson Nurudeen Adeleke, ọmọ tìmí agbálẹ̀ ọlọ́fà ti di iná. Ó ti yánu ní gómìnà bá ti bá wa sọ̀rọ̀. A dúpẹ́ orin ìbílẹ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun ti Nàìjíríà. A gbọ́ wọ́n wá lọ sí abala kejì iṣẹ́ abẹ ọ̀fẹ́ lónìí. Ẹ bá fún ọ ní àtẹ́wọ́. Tìmí àgbà lé ọlọ́fà àti ìrùn Adémọ́lá Adélékè kò ní rẹ̀ ní dẹ̀dẹ̀ ká mọ́mọ́ lé ìyálé ẹ̀dẹ́ tí mìlá gbọ́dọ̀ yà nítorí ọ̀fà kan dúró ta ètà bẹ̀rẹ̀ ta ni gómìnà ti yá o. Ẹ bá fún àtẹ́wọ́ dáadáa fún wọn. Ẹ pàtẹ́wọ́ dáadáa fún gómìnà. Ìmọ̀lẹ̀.
You may be seated, please. Ẹ jókòó. Ìpẹ̀lẹ́ gbogbo Ìjẹ̀ṣà. Mi ò gbọ́ o. Ṣe rí pé mo fẹ́ràn Ìjẹ̀ṣà báyìí? Torí ẹ ṣe dáadáa pọ̀ nígbà election.
Mo kí gbogbo Ìjẹ̀ṣà, ọmọ olóbi wọ́wọ́ kiri wọ́, ọmọ olóbi wọ́wọ́ kiri wọ́, Ìjẹ̀ṣà òṣèré ọmọ wa o. Mo ti bá Jẹ̀ṣà ṣòro, mo ti bá máa wá relé. Mo ti bá Jẹ̀ṣà ṣòro, mo ti bá máa wá relé. Ilé abúlé ti ká o, ọmọ wa.
Thank you, thank you, thank you, thank you. Pàpàpà ni. My deputy Prince Kola Adewusi, Your Excellency, I greet you. The Chief of Staff, Alhaji Kasim Akinleye, Party Chairman Shanshan Bobo from Ijeshaland, Honorable Sunday BC, Baba Wa Owa Obokun of Ijeshaland, ably represented by Olumelu of Imeru, Lọ́jà Bọ̀dé Ọ̀wádé, ẹ ṣé o. Other royal father here present, members of the State Executive Council here present, notably Commissioner for Health, Barrister Jola Akintola, Special Advisor here, Akindele, Chairman, Union Osun Teaching Hospital Board, Barrister Niyi Owolade, Chairman, Hospital Management Board, Dr. S.A. Akinroye, other political functionaries here present. I recognize Dr. Oyenide, Special Advisor on Public Primary Health Care, Permanent Secretary here present, particularly PS Health, Dr. Isiaka Adekunle, PS Hospital Management Board, Dr. Abayomi Oni, Chairman, Imole Medical Outreach Committee, Professor Peter Olaito, and his member. Please, let's give them a big round of applause. They are doing a good job. I appreciate you. Eminent personalities here present, ladies, gentlemen of the press, ladies and gentlemen. It gives me great joy to officially flag off the second Imole Medical Surgical Outreach. You will recall that the first phase of the Imole Medical Outreach was held between February and April 2023, with about 22,000 citizens of our state benefiting from the surgery, eye, and medical care. We believe in philosophy that it takes a healthy nation to build a wealthy nation. Can I hear amen to that? We will therefore continue to invest the state resources to improve the health status of our people because we love you. We will therefore continue again to invest, I repeat, resources to improve the health status of our people in Osun. Today, we have come again as a government that understands the need of its people to reach out to our citizens in order to alleviate their medical challenges. We have again made provisions to take care of various medical cares. The government has provided adequate medication for this exercise and shall provide reading classes for those that may require them. The current outreach program will take place in 6 centers, with 2 from each senatorial district. We believe this will in no small measures reduce current economic burden of our people have had to bear. What we are trying to say here today is part of the palliative that we are trying to do. I take this opportunity to direct the Commissioner of Health to work out a plan to make this outreach a regular feature of this administration. The ministry should create a holistic agenda in this respect. The program should be mainstream across state health institutions. The implementation of the above directives will make the outreach more sustainable, more inclusive, and expand the scope of benefits. I urge the Commissioner, the special advisors, the board, and the management of the state health institution to integrate the private sector in the expanded program. This will expand.
Ẹ jẹ́ á pàtẹ́wọ́ fún gómìnà wa. Ètò ọ̀hún ti bẹ̀rẹ̀ náà nìyẹn, wọ́n ti ṣíde ẹ̀ fún wa.
Àtẹ́wọ́ àwọn tó o.
Ó kù díẹ̀, ó kù díẹ̀, ẹ jẹ́ á padà rẹ̀, ẹ lè dìde pàtẹ́wọ́, kò burú.
Kí wọ́n tó di gómìnà, ẹ rí i pé wọ́n máa jó dáadáa. Ẹni tínú rẹ̀ ń dùn pé mo fẹ́ lọ ṣeré fáwọn èèyàn mi.
A kí.
Kí gbogbo ẹ̀yin aráalé pátápátá ní gbogbo ibi tí ẹ ti ń wò wá tàbí tí ẹ ti ń gbọ́ wá. Lẹ́ẹ̀kan sí i, a ní kí á kí gbogbo àwọn tí wọ́n bá gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Sẹ́nitọ̀ Adémọ́lá Jackson Nurudeen Ademola Adeleke, tí wọ́n bá wọn tí wọ́n jẹ́.
Well, I've already done that, but wọ́n ní pé kí n tún sọ. I now declare it officially open to flag off. Thank you very much. I've said it.
Ẹ fún wọn ní àtẹ́wọ́ dáadáa.
A kí igbákejì gómìnà wa, Ọmọọba Kọ́lá Adéwòsì, àtúnkì Alhaji Chief of Staff Alhaji Kazeem Akinleye, olórí òṣìṣẹ́ lọ́fíìsì gómìnà, àkí kọmíṣánná fún ètò ìlera Barrister Jọlá Akíntọ́lá, àkí Special Adviser for Health Dr. Adékúnlé Akíndélé, tí wọ́n jẹ́ olùdámọ̀ràn fún gómìnà lórí ètò ìlera. Bẹ́ẹ̀ dẹ̀ ni a kí akọ̀wé àgbà fún ètò ìlera ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Dr. Isiaka Adékúnlé. A sì tún kí Honourable Sunday Bisi, alága ẹgbẹ́ PDP ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Malam Ọláwálé Rasheed àtúnkì yín. Ní báyìí wọ́n mọ̀ fàyín lé ẹnì kejì mi lọ́wọ́.
Thank you. In addition to what I just said, information gathered here.
The sixth executive governor of Osun State, distinguished Senator Ade, the deputy governor and other members of the executive, the cabinet present here, top civil servants, the party chairman, board members, members of the fifth realm, security agency. I thank the governor for speedily approving the Imole Outreach Program. Our governor today, I can see, is very futuristic. Even before the Tinubu's voodoo economics, it has always been very difficult for our people to seek medical help. Our governor thought of it and approved this program so about 4 or 5 months ago. Please let's clap for the governor for that. Our governor, you can imagine that this program has really impacted on our people. And the only fear we have in the Ministry of Health now is that some other states, the neighboring state, will start trooping to Osun State to benefit from this. Well, I'm sure that we should be able to be our brother's keeper and accommodate them if possible. To the medical family, I want us to please stand up and give our governor a round of applause. Thank you very much. I'm saying this because in my various discussion with the governor, he has promised to revamp the health sector in Osun State. And not only that, he has promised to develop human capital development. Also, the Japa syndrome that is affecting the medical health sector will also be addressed. Finally, I want to thank the committee saddled with this responsibility for a job well done. And we are assuring you, Your Excellency, that we will keep on propelling your mandate to provide quality health for our people. Thank you very much.
Ẹ fún wọn ní àtẹ́wọ́ o. State and national anthems.
Professor Peter Babajide Olaitan, I'm the chairman of Imole
I would like to inform you that earlier in the course of an interview with Barrister Niyi Owolade, the chairman board of management, Junior Osun Teaching Hospital, he made it known to us that by God's grace, by November this year, another batch of this medical outreach exercise will take place. And I want to tell you that as the governor is working, Osun is progressing. And the governor has said that he has in mind the state of Osun people in his program concerning good health delivery services as a dividend of democracy. And we are also advised, our beneficiary are also advised that they should be patient and orderly and follow instruction from people in charge to make this exercise a fruitful one. Let me hand over to Titi.
Thank you very much, Toby. Yeah, don't forget that next week, Wednesday, this team will go to Ila, and on the 38th of August, the team will go to Iwo, while on 7th of September, the team will go to Ile-Ife. Ede will welcome the team on Wednesday 13th and Thursday 14th September, while the round of program will come up in Osogbo on Wednesday 28th September 2023. We want to appreciate everyone who has taken pain to be here today. On behalf of the DG, PS, OSBC, Mr. Rashid Folaranmi, we appreciate Kabiyesi and his team, Oba Doctor, His Imperial Majesty Oba Dr. Adekunle Aromolaran, the Owa Obokun of Ijesha Land. We want to appreciate the PDP chairman, Honorable Sunday Bisi, and his entourage. We want to appreciate everyone who has made it a date to be here today. On behalf of everybody here, we want to thank those who have worked assiduously to make sure that this program came to you on 104.5 Living Spring FM, on 113 Star Times and Free TV. On behalf of the chairman board of OSBC, Honorable Emmanuel Olosho, always known as Singapore, and the permanent secretary, Rashid Folaranmi, we thank you so very much. Those of us that are here want to thank Faisha Badmos, Kausara Tolani Ajibade Adedoyinze, Kehinde Olowolagba, Goke Ajibade, Ayo Ayeni, Tolulope Ajanaku, you heard her voice the other time, Tobi Babarinde too, you heard his voice, Latif Olawale is here, Kopa Okpe Kozim Olabamiji is here, Paul Oniti, we thank you, Engineer Temitayo Fagborun, we appreciate you, and on behalf of the directors, Toyin Elvis Dupe Akinyemi and Director TV Lasun Oyebayo. We have here with me Adesoye Awodeji, Deputy Director TV, and my very self, Titilope Ajiboye. Until some other time when we come your way with another round of Imole Medical Outreach. I want to thank Mr. Governor for a wonderful job he's doing in Osun. Until then, please stay safe. Thank you.
Ó ṣe Títí lábẹ́ ètò ìlera ìmọ́lẹ̀ Senator Nurudeen Adeleke tí wọ́n ṣe òun náà ni. A kí gbogbo àwọn tí wọ́n bá gómìnà kọ́wọ̀ọ́rìn, a kí gbogbo àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́, a kí gbogbo àwọn aláṣẹ, a kí ẹ jẹ́ kí n padà sílé wa. A kí alága ìgbìmọ̀ OSBC, Honourable Mayowa Emmanuel Ọlọ́ṣọ́ aka Singapore. A kí ọ̀gbẹ́ni Abdulrasheed Fọlárànmí, ọ̀gá àgbà àti akọ̀wé àgbà fún ilé iṣẹ́ OSBC ní Òkè Balẹ̀ ní ìlú Òṣogbo. Mo kí gbogbo àwọn akẹgbẹ́ mi tí àjọ wà ń bí, mo kí Títí Ànàkú, mo kí Adétolú Àjànàkú, Adésòyè Àwòdèjì ní orúkọ tèmi.
Yes, we now hand over to them at the studio. And Toyin Ojeyemi, thank you very much. And the audio officer.
Committee and the Chief Medical Director of University Teaching Hospital, Osogbo.
Sir, as you look at this place today, this place is agog, jam-packed with a lot of people. Have followed the chairman's team, which we are also inclusive.
Get the care that we have promised, the governor has promised that he was going to give to us. And we have a lot of people who are ready for surgery, who are already being operated on. We also have those who have eye surgery and those who have come also to receive glasses, corrective glasses, and those who have medical issues, hypertension, diabetic, mellitus, and a host of other medical problems that they have come. So we actually have a lot of people, and surprisingly, we have actually more than we had anticipated, because we were here about 3 months ago, and quite a lot of people came. And today, the turnout is also massive.
Okay, sir. While you turn around the other time, I was with your team At that place where they give glasses, where they are giving glasses to people, how many people are you targeting to give glasses to? As far as this sir.
Well, I mean, really, there is no limit as such. For example, as at now, about 700 people have registered.
700 people for the glasses.
People have registered. So sometimes we go to the level of 2,000, 3,000, between 2,000 and 3,000 people for glasses in a particular location. So depending on how many people turn up, usually we turn back anybody. We are looking between 2,000 and 3,000.
How will you assess the development of the program in general?
I think the program has, we want to thank God, we want to thank Mr. Governor who has considered this program. I think the program has been very life impacting, touching. We see a lot of old people who had never thought about the possibility of care to their ailments coming around. You see a lot of people who have been considered to be blind coming around, and then within a couple of hours, they receive their sight back. It's like a miracle. And the people are appreciative of this. They are thankful to the government, to Mr. Governor specifically, for putting this kind of program for them. You see a lot of people who are hypertensive, who don't have any medication, who don't have money to buy their medication, diabetic patients with their sugar going to reaching the roof. They come here, collect medications, and they're happy. And of course, people who have had any, I mean, I came this morning, I didn't expect as many children as we were seeing this morning. But when we came this morning, I mean, considering the fact that we just operated a couple of months ago. So, but when I came, saw a lot of children that are to be operated, and of course, adults as well as elderly people. So I think the program has been a success. The program has been an impactful program. And this is also better organized than the previous one. And this is the first time, of course, this Imole Outreach is the first outreach, medical outreach that would involve these four things together. Usually when people come, they either want to give you glasses, or they want to do eye surgery, or they want to do general surgery. But we are taking four things together at the same time. We are considering general surgical cases, we are considering eye surgery, we are considering eyeglasses, and we are considering medical issues. So this is one of the most comprehensive outreaches that has been done in this state. And so it's really overwhelming. And it's ohun tá à ń ṣe láàárọ̀ yìí ni tí a bẹ̀rẹ̀ níbi ní inú oṣù kejì, tí nígbà tí gómìnà wa sọ wípé gbogbo àwa tá a jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ oníṣègùn òyìnbó ká lọ sí àárín ìgboro láti tọ́jú àwọn ènìyàn àwọn gẹ́gẹ́ bí ìpinnu tí wọ́n ṣe nígbà tí wọ́n ń campaign kiri láti sọ fáwọn èèyàn kán dìbò fún wọn. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìta ṣe ní oṣù kejì sóṣù kẹrin ó yọrí sí rere. Ìdí nìyí tí a tún fi ń ṣe eléyìí. A dẹ̀ rí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló tún ti jáde torí wọ́n rí ipa tí alákọ̀ọ́kọ́ yẹn tó kó nínú ayé ẹnì kọ̀ọ̀kan wọn. A dẹ̀ rí pé wọ́n tún ti kó, wọ́n ti, àwọn èèyàn ti, wọ́n ti wá síbí kójọ pé lákòókò yìí láti gba ìtọ́jú náà. So mo rí pé ìtọ́jú náà ó jẹ́ pàtàkì. Àwọn èèyàn dẹ̀ wọ́n mọ rírì rẹ̀. Mo dẹ̀ mọ̀ wípé ó jẹ́ ìtọ́jú tó jẹ́ pé àwọn èèyàn máa rí ipa, ó máa nípa nínú ilé ayé àwọn èèyàn. So ìmọ̀ràn mi fáwọn èèyàn ni pé kán ní sùúrù fún wa, kán ibi tá a bá ní kán tò sí, kán tò síbẹ̀, ó máa kan gbogbo wọn lágbára Ọlọ́run. Kejì dẹ̀ ni wípé wọ́n ní láti dúpẹ́ lọ́wọ́ gómìnà wa tó ro rere yìí sí wọn. Because Yorùbá ní yínníyínní kẹ́ni ṣe.